Incident that involved Prophet Hezekiah, late Prophet Akinade Elijah Akinade. I know so many of you remember that name. Allegedly, we're not sure. And like I said, the person who narrated the ordeal, she is entitled to her own opinion, her own thoughts, her own school of thoughts, her own line of actions. They may not represent the thoughts and line of actions of a Rotimi Daniels Foundation for Peace and Equity. Ire o.
Àlejò máa ń lọ káàkiri.
Okay,
Ẹ̀rọ báwo ló bá jẹ́?
Ẹ̀yin jẹ́ PA fún prophetess kan. Hello ma.
Tẹ́ ẹ̀ bá ti power tap, wọ́n ti ń flag you.
Ẹ ti mute o. Hello, ẹ ti mute. Hello.
Hello, ṣé ń gbọ́ mi báyìí?
Ẹ̀hẹ́n, ẹ ti unmute ṣe yá.
Ọwọ́ mi ló wà.
Ẹ sọ wípé nígbà tẹ́ wà Nàìjíríà, ẹ̀yin jẹ́ PA fún prophetess kan.
Yes.
Ok ma.
Ṣùgbọ́n pé ẹni bá jẹ́ prophetess, prophet or pastor, ó máa ń ní àwọn àṣírí ọmọ ọ̀dọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ní ọmọ ọ̀jọ́ wa kan tó jẹ́ pé ẹ̀sìnkáyà tí ó ti àwọn ayé ẹ̀ bàjẹ́.
Ah.
Ó ti bá sùn, bá sùn, bá sùn, bá sùn, bá sùn, bá sùn.
Ah.
Ẹni yóò ṣe ọmọdé ọ̀ married woman. Ó bá sùn, ó dẹ̀ gba òkú láì.
The same Ezekiah tó máa ń wọ white, tó máa ń ṣẹnu bebebe báyìí.
Bẹ́ẹ̀ tí ń bọ̀. Ìgbà tó wá sí church wa ní Amẹ́ríkà, ó rí mi báyìí. Ìgbà tó ti lè gbé wá gan, mo ti ọ̀gbẹ́ bá pásítọ̀ kan mọ́ ní ẹsẹ̀ fún bàbá kan tó ń gbé báyìí kò ní wá. Wọ́n máa wádìí wa. Gbogbo bó ṣe ní káwọn ọlọ́gbà kó bọ́ lé wọn lórí mi lọ́wọ́.
Ẹ gbọ́dọ̀ lọ ẹni tó ti mọ̀ tẹ́lẹ̀.
Èmi mo bá parí ṣọ́ọ̀ṣì, ó parí program, ó fẹ́ tẹ́lẹ̀ nínú ọ̀fà ó wà láàyè ní ìṣẹ̀lẹ̀ ilé mi. Torí mọ̀ mi mọ́ ọ̀sẹ̀tẹ̀ ilé mi mọ́ ilé mi mọ́ ọ̀sẹ̀. So, woman yẹn, ẹni tó ti lówó tẹ́lẹ̀ wá di
Ó wá ó sọ di ẹdun arinlẹ̀.
At the end of the day, at the end of the day, woman ó kúrò ní church. Ní láti kúrò.
Bishop Andrew, ó yẹ bọ̀bọ̀.
Sí church wa. Náà yẹn ti pick up and fún. Then ó ní another woman. This woman tí mò ń sọ yìí, wọ́n lówó gan. Wọ́n lówó gan. Wọ́n lè ní school, ní ìwé dárúkọ school wọn. Àjọ wà ń church yẹn náà. Òun náà ti lọ kí àjọ wà ní ìgbà tó dé gan. Ọ̀dọ̀ mi ni mo accommodate àtàwọn ọmọ wọn. Very wọ́n dẹ̀ ní burúkú owó, wọ́n wà òkè. Tó jẹ́ pé ẹ mọ̀ pé ẹ̀sìkáyà máa ṣe program kan lórí òkè òru.
Bẹ́ẹ̀ni.
Ó máa ń ṣe annual program lẹ́yìn tí mo sọ yìí. Òun ló máa ń kíkà fún gbogbo àwọn tó bá wá lápá abroad. Wọ́n máa yìí máa ṣe adẹ́gbẹ́ pa màálù lókè tó àlọ́ òun ní church treasurer. Ṣọ̀rọ̀ wọn tó lè fi mọ̀ jẹ́ church treasurer.
Wọ́n ní ó dúró dáadáa nìyẹn financially.
Lójú ní bàbá, yes. Ilé ti káyà ṣe lọ bá woman yìí. Woman yẹn ló sọ fún mi. Kì í ṣe wọ́n ní ọ̀lọ́ sọ fún mi. Ilé ìsinmi káyà ní òǹfẹ́ máa bá wọn. Òun náà kọ́ ló church mi wá sí church wa tí mo sọ yìí. Ó lóun ní owó. Ó ló wá sọ fún mi pé táwọn ìbá lè ṣe ní Nàìjíríà, kó jẹ́ káwọn travel lọ Dubai.
Ah.
Ó lè wá sọ pé on one condition ló ń ṣe lè tẹ̀lé lọ Dubai tí ò bá ti sọ́lọ̀ ní Dubai. Tí ò bá ti sọ́lọ̀ ń bẹ̀, kó jẹ́ ká mọ̀ lọ.
Apá ẹ̀ máa jábọ̀ ni.
Wọ́n yẹn láti kúrò ní church wa. Ìgbà yẹn lọ́nà fún wa wá sí church wa.
So many people like that. That man ó lè dùn nǹkan bí wọn bá bára àkókò sí.
Ẹ ṣé torí wípé ó ní àgbèrè lára ni àbí pé torí pé ó ń lò wọ́n?
Number one, ó lè tó lágbèrè lára. Then ṣé mo pé irú ọmọ yẹn, you don't trust people. You don't trust people. Ṣé rí àwọn wòlíì tá a rí? Èmi sì lọ church ìjọ tó bá wù mí o. Ìjọ tó bá wù mí. Irú 25 first ibi iṣẹ́ ló bá mi. Mo rọra mo gbàdúrà, mo kọjú sí kọ́nà, kò síbi tọ́lọ́hún. Ṣé rí àwọn èèyàn wọ́n ti wá agbára. Ẹlòmíì, Ọlọ́run pé ẹlòmíì, ṣùgbọ́n wọ́n á kánjú, wọ́n á tún lọ wá agbára. Ṣé wọ́n tí mò ń sọ yìí?
Ó yé mi.
Èmi ní ìgbà tí mo ti wọ́n lè bọ̀, mo ti dé ìdílé pásítọ̀ kan rí, very popular. Ìgbà tí mo jí mọ̀ Jésù tó popular bàjẹ́, mi ní dárúkọ.
Ẹ fẹ́ sọ fún mi. Mi ì lè dárúkọ wọn.
Ọjọ́ ti kú sí Akíndé ni.
Ah, Elijah, Lion of Judah.
Ọ̀rọ̀ Lion of Judah. Kò sábúrò ẹ̀ tí ó mọ̀ mí.
Ẹ rí nǹkan kan máa bá nínú
Ọkọ̀ ìṣe àwọn ẹlẹ́mọ̀ mi bí ẹni mọ̀wọ́. Kí ẹran lè gbọ́ ó ẹ̀mí ìfún màá báwo ló dé yọ̀ mọ́ fáìn gan. Kẹ́kọ̀ọ́ tí máa yọ sí ìtọ́jú fún mi máa má wọ ọ̀dọ́ daddy o, má wọ ọ̀dọ́ daddy o, torí tí daddy bá ti rí ẹ kò ní dá wa lóhùn. Mo lè close mọ́ bàbá mi. Mo ní ní intention ọjọ́ tó grab mi látẹ̀yìn. Ọjọ́ yẹn ló lè sọ respect. Èmi ò máa pè tẹ́lẹ̀ ní jẹ́.
Ó bù wọ́n so látẹ̀yìn.
Mi ò pè tẹ́lẹ̀. Ìgbà tí wọ́n gbogbo mi wá wò pé kí ló lè ṣe Ṣọlá àti daddy. Ṣé mo ní kí máa lọ church? Tí wọ́n máa sọ fún ọ daddy, daddy, daddy.
Bẹ́ẹ̀ni.
Ó ti gbóúnjẹ lọ.
Nígbà tẹ́yìn ò rò nǹkan kan, tẹ́ ẹ̀ ní nǹkan kan lọ́kàn.
Mo wá sá fún wọn. Káwọn ọmọ wọn ìyàwó àti sísá mi tí mo lè gbọ́dọ̀ sí lọ́rọ̀ kọ̀. Ṣé ló ń pè mo máa ń kó lọ fún wọn. Ìgbà tí wọ́n máa fi church yẹn sílẹ̀. Ṣé rí Muslim Christianity ó ti di business. Mo fẹ́ lè ní I don't trust any pastor.
Inú èèyàn nìkan ni kéèyàn trust báyìí.
Ọlọ́run pè é, ṣùgbọ́n owó ó ti jẹ́ kan sọ ìgbàgbọ́ náà. Ẹlòmíì Ọlọ́run tiẹ̀ pé rárá.
Ibi
Allegedly, ẹ mọ̀ type ẹ o.
Mo pásítọ̀ kan wà lákùrẹ́ tí wọ́n lọ sí pé lè máa jà ó lé mi.
Ṣé kìí ṣe Olúmọdẹdẹ?
Torí ẹ̀yẹ kọ̀ eléyìí ò popular jẹ́ kìnìún kan ó sì máa ń káwọn èèyàn lọ Jerusalem. Torí ọkọ mi kú ní 96. Mo yọ̀ǹ ọkọ mi kú ní ìdẹ̀rẹ̀ márùn. Àwọn ọmọ mi ti dàgbà, wọ́n ti ń gbé mi. Ìkan wà ní Canada, ìkan wà ní Nàìjíríà.
Àwa.
So èmi bí ìjọba jẹ́ bí òun nínú àyà àti pé mo ní access sí gbogbo wọn. Sọ tó láti dé ìgbìmọ̀ mo máa tẹ̀kẹ̀ àwọn. Ní máa ń sọ lóyún láìpẹ́ mi. Kò tí ì sọ ọjọ́ kọ̀ọ̀kan a ní èyí sọ̀rọ̀. Wọ́n ní àwọn evangelist gbé nílé ní kìnìún èmi bá dẹ̀ sọ fún ọba wa. Ó dọ̀bálẹ̀ pẹ̀lú àwọn tí òfin bẹ̀rẹ̀ fẹ́ bá mi sùn.
Eh?
Bẹ́ẹ̀ ni.
Sálàṣọ funfun.
Bá mi.
Anointing fall on me. Anointing fall on me. Let the power of the Holy Ghost fall on me. Anointing fall on me. Nígbà téèyàn bá gbé odidi anointing òróró Jésù tó fi fẹ́ gba ìró lọ́wọ́ onírò, allegedly, ẹ wá ní ká má sọ̀rọ̀ pé ìwọ ọmọ ẹ jọ. Mo kàn tiẹ̀ wá ń picture ẹjọ́ tí a sọ̀rọ̀, mo wá ń picture bàbá pé ìwọ ọmọ ẹ jọ, ìbá àti ẹ̀ sọwọ́ kan jọ jẹ́ ń sọwọ́ kan.
Jọ jẹ́ ń sọwọ́ kan wọ́ kan péré, ó dá mí ní kí gbogbo ẹ̀ bọ́, kí nǹkan fi káàpù ẹ̀ kí nǹkan. Ah! Orúkọ Jésù tẹ ní wípé ẹ̀jẹ̀ ó ń ṣe ìwẹ̀nùmọ́ fún ẹ̀ṣẹ̀ wa. Orúkọ Jésù yẹn gan ló dọ̀tí tó báyìí. Ẹ wá là ń sọ̀rọ̀. In the first place, ẹni wípé à ń tú àṣírí, tó yẹ káṣírí kó wà nínú ara Olúwa ṣá. Ìwọ ọmọ yìí, jọ jọ jẹ́ ń sọwọ́ kan jọ, ìbá jẹ́ kan, òun dá mi lọ́rùn. Ìwọ ọmọ yìí, òun dá mi lọ́rùn. Mo ní voice note kan lọ́wọ́, half entry ní RG. Ṣé half entry wà ní lọ́wọ́ lọ́wọ́ ojú náà bẹ́ẹ̀ mọ̀ lápé? Mo ní voice note kan lọ́wọ́ níbi tí pásítọ̀ ẹ̀ ti ń bá ìyàwó pásítọ̀ ẹgbẹ́ sọ̀rọ̀. Ó wá ń sọ fún un wípé, ah, gbogbo ìgbà tí n bá ti rí ìwọ ọmọ ẹ̀, ó ṣàmọ́ ó máa ń fẹ́ jẹ́ kí n tọ́ ara ni, ó sì jọ ó sì jájọ ṣe kínní. Each time tí n bá listen sí voice note yẹn, èébì máa ń gbé mi. I feel like throwing up that a pastor would get another pastor's wife's number and he's going to be calling the wife, the co-pastor's wife, and pleading and saying all sorts of dirty things, not knowing that the wife and the husband, there is nothing they hide from each other. So the pastor will sit down, the wife will be beside him, and this good for nothing entity will call, not knowing that everything he is saying falls into the hands of the woman's husband, who is also a pastor. Ìjọ tí n bá máa play yẹn báyìí, ìgboro dàrú. Bẹ́ẹ̀ ni, you need to hear the dirty things lẹ́nu àwọn tán láwọn tí wọ́n ti fẹ̀jẹ̀ Jésù wẹ̀, wọ́n ti mú o. What does that tell you about the blood, the saving blood of Jesus, or the alleged saving? Àwọn nǹkan tí mo gbọ́ bẹ̀ gan, èmi gan tí mo ní mi ṣe Kìrìsìtẹ́nì, mi ì lè bóbìnrin sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn pé mo wá róbìnrin àwa Johnson máa ń sọ fún pé à mo dẹ̀ ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí, ò dẹ̀ ti ń jẹ́ kí n tọ̀ sára. Ìwọ wá jẹ́ bíi Mary tó gbẹ̀mí mímọ́ ṣubú. Tẹ́mi mímọ́ wò pé wọn ò padà mọ́ wà láì, I won't go until you bless me, Mary. Àwọn pastors yìí ń ṣí èrè. They are mentally sick people. They are more filthy than you can ever imagine. Ní tí mo gbọ́ sétí ni. Ní tí mo gbọ́ ni. Jẹ́ mọ́ fi sí fún ọmọ yìí. Ẹ́ jẹ́ mọ́ fi sí fún ọ̀hún bí mo sì ṣe ń bọ̀ sọ̀rọ̀, ohùn rẹ̀ sì ń jẹ́ kí n tutù. Ohùn rẹ̀ ń jẹ́ kí n tutù. Your voice is making me to be wet in the body of Christ.
Reverend tí mo lọ wà lákùrẹ́ yìí.
Ok, ti kàkúrẹ́ yìí.
Mo rí mi. Mo ní láéláé bí ìgbà fún mi. Mo ní ẹ ẹnà gbogbo ìgbà yẹn mo ti gbọ́ ní ìlú, mo ti mọ ìgbà tí mo fi Akínadé mi tí màá rí. So ṣe mọ youth inú wa.
Bẹ́ẹ̀ni.
Lọ ìgbà tí mo ti wá bọ́ nìyí kó tó kú kan ni mo ti fi lẹ̀. Kó tó kí n jẹ́ tó máa rí tí mo wá ti grow dáadáa tí mo ti fi lẹ̀.
Caesar. Authentic.
Gbàtọ́kọ mi kú tí mo lọ bá.
Ẹ̀pọ̀n làlàlà lórí pẹpẹ.
Èrò pọ̀ kánsẹ́lì. Mo ṣe gbọ́dọ̀ bá lórí kọ́ńtà tó wọlé. Bí o ṣe wọlé ní à Ṣọlá ò lè bó lọ́wọ́ pa fún mi pápá rẹ̀. Ó ní ti fi Wọ mọ́tò, ó ní kí n wá kí lọ ronú business tí máa ṣe kí wọ́n sọ fún mi. Bí mo ṣe gbowó yẹn ní kan jẹ́ fún mi pé kí ló dé tí mo gbowó yìí.
Ìmísí.
The work out. Ó fẹ́ pé ọ̀gá mi pa. Business wo ló fẹ́ ṣe? Ìgbà tó kọ ìsìnkú yẹ káwọn lé ẹ̀kọ́ ẹ̀. Èmi àti ìyàwó ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Mo ní kó máa wọrí pé màá wà òkè. Ní rọrùn, kí wọ́n kàn máa sọ fún mi, ẹ ṣáà ṣọ́ra. Ẹ ṣọ́ra jù. Wọ́n ní lóògùn kan tẹ́lẹ̀ bí àwọn ayẹwà yìí. Mo máa yẹ wá dáadáa náà. Mo mọ Ṣọlá Rótìmí. Pàṣẹ mo dé Amẹ́ríkà, ẹ̀gbọ́n church tí mo lọ. Mo ṣe
Ok, ọmọ ẹ̀ nínú ẹ̀mí, like spiritual son. Ok.
Ní church. Ìgbà tí mo bá níbi mo ń interpret wọn máa kọ́ wọn máa gbé òfò gan-an ní. Bọ̀wọ̀ nísìnyí wọ Christianity ti di nǹkan mi.
Ó ti di nǹkan mi.
As for me, I don't believe in any pastor. Ìgbà tí mo dé Amẹ́ríkà, ẹ̀gbọ́n church tí mo lọ. Mo ṣe wọ church mi, bàbá yẹn lórí àgbélébùú. Wọ́n dẹ̀ máa ń sọ àwọn àgbélébùú lórí mi. Ìwọ̀nba tí wọ́n lè ṣe máa ṣe, èmi ò ń ṣiṣẹ́ òṣù fún ọmọ ìdájọ́ Olúwa. Àwọn ìṣòro ẹ máa máa ẹ̀sìnkáyà nínú.
No, ìwé náà.
Olóògùn ní gbogbo wọn.
Eléyìí tán sọ fún mi nípa Olúwa.
Have you been to Jesus for the cleansing power? Are you washed in the blood of the Lamb? Are you walking daily by the Savior's side? Are you washed in the blood of the Lamb? A rí ọ nínú ẹ̀jẹ̀. Now, as friends, yálà bóyá obìnrin or ọkùnrin, there are times maybe as ladies you go for a party, you meet guys, whatever happens there, you come back to your hostel or your room with your friends, you start talking. "Ah, that guy took me to cloud nine, that guy did this, that guy did that, blah, normal thing, right? Then as regular guys, maybe when they meet girls or they go to party, they come back, they discuss, "Ah, that girl, oh my gosh, oh my this, oh that, that," they talk. And because these pastors are also human beings, you cannot look into my face directly and tell me that. You cannot look me eyeball to eyeball and tell me that as members of a particular clique, they don't discuss what they do with girls. When you see that girl, ah, hey, bọ́mọ yẹn ṣe ń gbé microphone sẹ́nu ló ń gbé microphone sẹ́nu o. The way she handles microphone is the way she handles microphone. My guy, go and, ah, don't worry, I'll give you the key. I will give you the key, don't worry. How many of you remember that I once said something? Me tí play voice note yẹn, I'm not yet there. Torí fóònù mi gan ti kún bí mo ń bá yín sọ̀rọ̀, fóònù mẹ́rin ló wà wájú mi. Fóònù mẹ́rin ló wà wájú mi bí mo ń bá yín sọ̀rọ̀, tán sì ti kún. I told you that they brought an issue, they brought a case of a lady to me. The lady was attending a church. Then she became pregnant for another pastor that is very popular. So the pastor was not going to accept to be responsible for the pregnancy, saying that he was not the one who impregnated the lady. So this lady feels, okay, since our own pastor is always inviting this other pastor, okay, Let me tell him n ta ṣètìlẹ́ fi jóná. Hello, Pastor A. The problem now is Pastor B that you always invite to your church asked me out and told me that he was not married. It was later I found out that he's a married man. But before I got to know, we have started socketing. In fact, it is not only socket. Whatever is even bigger than socket, we have done. That what's not the problem. The problem now is he doesn't want to be responsible for the pregnancy. Ah, láíláí, ah, Pastor Biole, láyé, máa bá sọ̀rọ̀. Hello. Jésù á máa gbà fún yín, Jésù á máa gbà fún wa. Pastor B, ẹ kú ṣe Olúwa. Brother Jésù náà nǹkan, ṣé wọ́n wà lọ́dọ̀ yín bẹ́ẹ̀? Torí wọ́n sì lọ́dọ̀ mi ń bíbà yìí o. Ó dà pọ́n ti Jésù ti jẹ̀sẹ̀ adìẹ. Ṣé Jésù ti yín wà ń bẹ̀ yẹn? Ah, yeah, everything is fine. Ilé tẹ́ pè mí ní ọ̀sán yẹn, àkínréwú lọ́sàn-án, ṣé kò sí? Ah, Pastor bíi kó má bàa sí náà ni ọ̀rọ̀ kan ló ṣe bí ọ̀rọ̀ ẹ̀dẹ̀ mọ̀ pé àwo ló ń gbáwo nígbọ̀wọ̀, táwo ò bá gbáwo nígbọ̀wọ̀, àwọ̀ àtẹ àwọ̀ àyà. Ah, Pastor A, ah, kí ló ṣẹlẹ̀? Ṣé kò lé o? Kó má bàa lé náà ni. Ṣé ẹ mọ ọmọ kan tó ń jẹ́ ẹ kan lára àwọn ọmọ kwaya mi? Ọ̀rọ̀ tí ẹ má wulẹ̀ fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Ẹ wò, ẹ má jà sọ̀rọ̀ mọ́ lórí fóònù, mo wà ní meeting kan sìn, mo máa wá bá yín, mo máa wá right away, mo máa wá, mo ń bọ̀ sínsìn. Ọ̀dọ̀ yín jìnnà sọ́dọ̀ mi, báwo lẹ ṣe máa? Iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni wọn kì í fi rán ọmọdé, mò ń bọ̀ sìn, mò ń bọ̀. Pastor A àti Pastor B, they met and they sorted out the issue. As I speak with you now, the lady has twin girls, and I know their school. I know the lady. The lady doesn't know that I know her. I know her TikTok page. I have the video of the twin girls. Wọ́n jọ Pastor Bibi Mumu. Now, you will think that the story will end there. As I speak with you, the person that brought that story to me confirmed to me that Pastor A2 now started socketeering the girl. Ọ̀rọ̀ mi ò yé yín, òyìnbó ń ta mí lórí. Pastor A ó bá choir member ẹ̀ pẹ̀lú Pastor B tó máa ń gbé wá fún program ẹ̀, ok, tó gbé wá, tó máa ń gbé wá fún program. Wọ́n ní tíyẹn náà bá dẹ̀ ti lọ sí program bẹ́ẹ̀ ló ti máa fojú mọ́ ọmọ, àwọn ọmọ tó ṣe rùnmùrùn, àwọn ọmọ tó máa ń bẹ̀yìn, ó yẹ kẹ́ ẹ̀ mọ̀ wọ́n. Ẹ̀yin náà, obìnrin náà gbà mí, ẹ mọ́ mọ́ tẹ́ ń wá bẹ́ẹ̀ ni. Now, wọ́n dẹ̀ báyìí báyìí, wọ́n dẹ̀ bára wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ fúnra wọn lóyún. Ó wá lọ, Pásítọ̀ bí dẹ̀ lóhùn ògbóyún. Pásítọ̀ ọmọ yẹn wá wò pé jẹ́ kúkú sọ fún Pásítọ̀ he tó jẹ́ pásítọ̀ mi pé àkàrà ti tú sépò báyìí. Pásítọ̀ he dẹ̀ bá wọn sẹ́tù ẹ̀ pé ìwọ ló lóyún pátápátá, ẹ̀ dẹ̀ lọ ṣe DNA. Nígbà tó lọ́ọ́ máa ṣe àṣeyí òun, àwọn tó fẹ́ ra wọn níṣu lọ́kà, wọ́n ń wọ́ ọmọ títí dọ̀la, Jésù ò fún wọn. Àwọn tó ń ṣàgbèrè, ó yan ìbejì fún àwọn ọmọ gidi, àwọn ọmọ tó fine. Nígbà tí Pásítọ̀ he máa bá choir member ẹ̀ pẹ̀lú Pásítọ̀ B sort out issue tán, lẹ́yìn pé ó bímọ, wọ́n ti jóra fún ti ara òun náà, wá bẹ̀rẹ̀ sí ní kóná bu ọmọ yẹn. Then you be wondering, gẹ́gẹ́ bí orin Níkẹ́ Kọ́láwọlé, báwo ni Níkẹ́ Kọ́láwọlé ṣe kọrin yẹn náà? Sister mi yìí, mi mọ̀ bóyá ẹ rántí orin yẹn. Ìwà mímọ́ sọnù, adẹ̀ládùúrà ò gbà, Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù lórí pẹpẹ, ẹ̀yin lẹ́ṣílẹ̀kùn fọlẹ̀. Ah! Cha cha cha, cases tó wà lọ́wọ́ mi. Ìkànnì gbọ́ yìí, allegedly, allegedly. Mi mọ̀, ẹ jẹ́ n tiẹ̀ kọ́kọ́ ká tó lórí tiẹ̀ ń fọ́ mi. Mi ní parọ́, orí ń fọ́ mi. Orí ń fọ́ mi. Irú àwọn girls tó dàbí Fẹ́mi Tóyìn, ọmọ òṣì, ọmọ rádaràda.
Fàájà lẹ́tọ̀, we stand for justice. We stand for justice over religion.
It is well.
Fàájà lẹ́tọ̀.
Bishop Andrew, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé yín wọlé torí mo mọ̀ pé láìkì kẹwàá ń bíṣẹ́.
Àdì, mo kí yín o, ibi iṣẹ́ kẹ̀, mo wà ní vacation.
Ah, how many days ló kù?
Ẹ mo sì lọ́sẹ̀ kan.
Ah, ok.
Ó sì kọ̀ ọ̀sẹ̀ kan.
Mo rò pé ẹ ti padà síbi iṣẹ́ ni.
Mo kí gbogbo ilé o.
Àbẹ́ẹ̀rí allegedment ìtàlẹ̀.
Ah, allegedment yẹn ó ní agbára. Ní kí tẹ tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ voice note ẹ play sí, mo kọ́kọ́ fẹ́ cast the mind wa padà sí ibi tí a ti bẹ̀rẹ̀ sí ní get it wrong ní Nàìjíríà in the early 80s, late 70s, early 80s. Tẹ bá watch ìgbà yẹn náà ni bàbá Adébóyè, Oyèdépò, Kúmúyì, period yẹn ni gbogbo wọn náà gba ìpè ìpè rádaràda. Gbogbo period yẹn náà ni, gbogbo period yẹn náà ni Reinhard Bonnke rádaràda yẹn náà máa ń wá sí Nàìjíríà.
Láyé ìgbà tí ìdáwó sanko wọn jẹ káàkiri.
Ẹ ti ọ̀yà yẹn á dára di ṣáà àwọn people yẹn ló ba Nàìjíríà jẹ́. Iṣẹ́ agbára àwọn bàbá títí wa àti ti bàbá títí wọn òun ni wọ́n ń lò tán fi ń support orúkọ Jésù. Kí lóye tí mo ṣe sọ̀rọ̀ yìí? Reinhard Bonnke pẹ̀lú gbogbo iṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu tó ṣe ní Nàìjíríà àti other African countries, ẹ jẹ́ mọ̀ pé kò ṣe ẹyọ kan ní Germany tó ti wá.
Kò sí record miracle kankan nílùú ẹ̀.
Not one thing. Ẹ mọ̀ pé àwọn ti develop, wá ṣèwádìí, wá investigate. Ọ̀dọ́ wa lójú tójú ti dúdú, ibẹ̀ ní orúkọ Jésù ti ń ṣiṣẹ́ àrà àti iṣẹ́ ìyanu. Reinhard Bonnke á lóun ṣe miracle, àfọjọ́ alájú ara dìde, oríṣiríṣi nǹkan bọ̀, kò rírọ̀ ẹ̀ ṣe nílùú tó ti wá. Lórúkọ Jésù ṣiṣẹ́ ń Germany ni ibi tí ṣé gbogbo kíní èmi fi pé bí plan work ní bí wàá tó pé wọ́n ṣàkófẹ́ wá bà wá láyé jẹ́ ní Áfíríkà. Mo dẹ̀ mọ̀ pé a ṣe máa ṣèwádìí débẹ̀ lọ́jọ́ kan, a máa mọ̀ wípé even Reinhard Bonnke yẹn gan, iṣẹ́ owó ẹ̀ gan ló ṣe àkútúkú rẹ̀ lọ lọ́nà ọ̀run. Ẹ wo Kenneth Copeland, the richest pastor in the US. Tẹ́ mọ̀ pé Oyèdépò máa ń ṣe mọ́ dáadáa, tá máa gbé wá sí Ṣílò, máa ṣe gbá kan, máa ṣe Ẹ jẹ́ mọ̀ pé tẹ́ bá lọ find out nípa Kenneth Copeland nísìnyí, ìyàwó kẹta ló wà nílé ẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, àbí kì í ṣe Kenneth Copeland ní girl kan ṣe interview fún nígbà tó fẹ́ wọnú mọ́tò láti inú jet, tí yẹn béèrè pé kí ló ní di private jet fún, ó láwọn demons máa ń wà nínú public.
Òun náà ni. Ẹ máa imagine gbogbo rádaràda yẹn. Joel Osteen sìn, ó ti ní problem bí ìgbà kan tẹ̀ ní ìyẹn náà, plumber kan lọ sí church ẹ̀, wọ́n fẹ́ bá a ṣe iṣẹ́ lára àwọn pipe, wọ́n bá fọ́ ara ògiri, tẹ́ bá rá dúró tó tú jáde láti inú ògiri.
Àlẹ́ wéèrè làwọn people ìṣe.
Àwọn Christians wọ̀nyí, wọ́n mọ̀ pé wèrè làwọn ń tẹ̀lé, torí pé wọ́n gbé wọn, torí pé wọ́n ti ń sọ òyìnbó, wọ́n ti ní appellation níwájú orúkọ àbí ẹ̀yìn orúkọ wọn, wọ́n ti fi hàn pé èèyàn pàtàkì kan ni wọ́n. Àwọn tó bà wá láyé jẹ́ nìyẹn. Ìgbà tó yẹ kíjọba máa kọ́ hospital, wọ́n sọ fáwa pé Jésù lè ṣe. Wọ́n sọ fáwa pé Jésù lè ṣe.
Tí n bá sọ àdá ìgbà tí epo rí mi ò pé.
Àbí nígbà tó yẹ kó máa kọ́ school, wọ́n sọ fún wa pé ọ̀run nílé, ká má fojú sí nǹkan ayé.
Ìgbà tó yẹ ká máa focus lórí àwọn mineral resources tí a ní lábẹ́ ilẹ̀ tá à ń dúró lé lórí, wọ́n sọ fún wa pé ká máa ro heaven àti hell, ká máa wo bàtà bá máa wọlé sùn. Ṣẹ́rí ibi tí wọ́n ti bà wá láyé jẹ́ nìyẹn. Èmi dẹ̀ ṣé mi náà mi ìwàásù rè ni, mo dẹ̀ ti tẹ̀sán orúkọ Jésù yìí, kò sí agbára kankan nínú ìgbà tí mo ṣe wàásù gan, mi gan mọ̀ pé òfútù fẹ́ tẹ̀lé orí náà ṣe, because kò ṣe tẹnu mi dẹ̀ fi bẹ́ẹ̀ anybody jẹ́. Gbogbo ìgbà tí mo ṣe wàásù, kò sí pásítọ̀, kò sí wòlíì kan tí mo bá pàdé rí tí mi ò bá dúdú lọ́wọ́ ẹ̀. Àwọn wòlíì tó ń wọṣọ funfun wọn yẹn, ìfúnpá, bàǹtẹ́, òǹdè, gbogbo ẹ̀ ló wà lábẹ́ aṣọ wọn. Bọ́n ṣe ń wò wọ́n yẹn, àgàgà CAC, torí CAC náà bí mi sí, mo mọ́ CAC dáadáa. Gbogbo story orí ibú tó máa ń sọ fún Babalọ́lá yẹn, babalárọ́ ni. Tó bá pẹ́ Báíbù tá à ń wò yìí náà ni Babalọ́lá kà tó fi ṣiṣẹ́ àrà tíṣẹ́ ìyanu, irọ́ ni. Tí Babalọ́lá gan fúnra ẹ̀ bá lè jí dìde kó sọ pé ẹ ọ̀gá sọ pé wọ́n parọ́ mọ́ nǹkan ni. Evidence kó jókòó dìde dà.
Documentary lásán.
Story orí ibú àti ayé dúdú ńgbà yẹn náà, ojú dúdú, rumour máa ń fly bí wildfire ńgbà yẹn ni. Àwọn ẹ̀ máa fi hàn pé àwòtọ́ ni. Èmi ò believe Bible tèmi ká yìí, tèmi rí irọ́ rẹpẹtẹ nínú ẹ̀ yìí, táìpò ní Babalọ́lá náà kà tó lóun fi ṣiṣẹ́ àrà tíṣẹ́ ìyanu, òfútù fẹ́ tẹ̀rọ ni. Ayé ìgbà kan náà táwa náà gọ̀ ṣàṣà lọ́mọ CAC tí ò lọ sí the graveyard Babalọ́lá lọ gbàdúrà bí gan ṣe rí nígbà tí mo ṣì gọ̀.
Kí ni prayer point tẹ eré ìjọ tẹ lọ?
Mi ò tiẹ̀ rántí. Táìpò gbà ní màá rántí. Mi ò tiẹ̀ rántí. Tó bá yẹ pé gbà ní ṣe màá rántí. Tèmi torí ẹ̀ náà láti tún ní ká tún lọ sí Israel, ká tún ah ẹ wo rd, ẹ jẹ́ ń tibẹ̀ fún torí àwọn ẹ̀kọ́ tó bá now lórí ọ̀rọ̀ voice note play ṣẹlẹ̀ tí mo máa blame, ẹni tí mo máa blame only that woman gbogbo in question. Ó gọ̀. Ó gọ̀. Tó bá yẹ pé oògùn lèèyàn kan fi kì mọ́lẹ̀ tó fi ń ba tó fi dolóyún, ṣé ẹnìkejì náà tún lóògùn ni? Òun gan ní ìrànà lójú, bóyá nǹkan tó expectation.
No, nǹkan tó ṣẹlẹ̀ ni pé no, kì í ṣe gbogbo wọn ló succeed. Wọ́n kàn try ni, wọ́n try ni. So but eléyìí tí wọ́n ṣe, wọ́n ní pé káwọn tó di born again, àwọn àti Elijah Akínadé, Lion of Judah, àwọn ṣe dáadáa, wọ́n ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa.
Òun náà tó fẹ́ married man, ṣé ẹ ti rí pé ó rí lọ́pọ̀?
Before she was born again now, owó onírú, owó alá ẹ, owó àbúlà fi máa ṣàbúlà lejò. Then when she now became born again, she stopped all those things. Then so she stopped.
Yeah, well, but notwithstanding, ó born again, no born again, ẹ tó bá lóun born again tó gọ̀ sí ni. Born again ẹ̀gọ́ ló yẹ kó kú. Wọ́n tó bá lóun born again, ó dé ó rìn dé sí nìyẹn. Ìgbà tí kò tí born again ẹ̀ gbọ́ngàn ló yẹ kó ọpọlọ ẹ máa ṣiṣẹ́ dáadáa. Torí ìsìn ìgbà bí mi ṣe wà yìí, ṣe mọ̀ wọ́n ní àgbọ̀dọ̀ backslide ní somersault ni o.
Ẹ ṣe títí Michael Jackson lọ sẹ́yìn báyìí, àbí ẹ kàn tàkìtì lọ sẹ́yìn?
Èmi somersault, mo gbókìtì lọ́pọ̀lọpọ̀ ìgbà kí nígbà tí wọ́n á dúró, mo á balance, ojú mi wá clear pé ah.
Ṣé bẹ́ẹ̀ yìí somersault ni wàhálà? Èmi gbé mọ́tò tó ń padà síbi tí mo ti bọ́ ní mo wọ mọ́tò, mo fònà, mo sọ̀kalẹ̀ nínú mọ́tò, mo fònà, mo wọ mọ́tò padà ní o.
Rd ọ̀rọ̀ tábí rẹ́rìn yìí, ẹ mọ̀, ó ti ba ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́, ó ti rán ẹlòmíì lọ sí ọ̀run nígbà tí ó ti yẹ kán dọ́run. Ó ti ba ayé ọ̀pọ̀lọpọ̀. Ṣebí chọ́ọ̀chì yìí náà ló pa màmá tèmi jẹ́. Ẹ wá bímọ sí ẹyẹ mission house, ìyàwó elder ní kíníkan kíníkan, just like Hebrew women. Ìyàwó ni ìyá mi lọ ṣetán lọ tán papòdà. CAC kan wà ní Ṣíábà lágége, ibẹ̀ là ń lọ gbà yẹn. Mo ṣe rántí gbà yẹn, SS1 ni mo wà ń gbà tí pọ̀ sí mi stop àti máa lọ sí CAC yẹn. But still no, as educated as he was, no, he wasn't smart enough. I'm not saying this, mi ò sọ or anything. I'm just being factual. Tó bá pẹ́ tẹ̀lé mi náà, bí mo ṣe máa sọ nìyẹn. He wasn't smart enough to realize that àwọn people yìí, nǹkan tó wà lẹ́yìn six ojú seven lọ.
Popsi mi sọ níṣojú mi báyìí, wọ́n sọ fún ọ̀rẹ́ wọn kan pé nǹkan táwọn ṣe stop torí church ń rán àwọn èèyàn wá. Wọ́n ní kí ló ń tẹ́ ṣe stop láti máa wá sí church? Ẹ mọ nǹkan tó ń sọ. Wọ́n bá dárúkọ elder lágbájá, elder tàmẹ̀dù, pé táwọn bá ti ń ka owó ọrẹ táwọn èèyàn dá lóòótọ́, wọ́n máa ń ṣàtúntò bá ti ń jáde. Wọ́n ní kò ṣe wọ́n wo inú socks tó ń wọ̀, pé wọ́n àwọn envelope tó bá ti wé inú socks náà ń kì í bọ̀ ní ṣòkòtò, wọ́n á kì í bọ̀ socks. Wọ́n ní àwọn òde lè máa ṣe irú nǹkan báyẹn, àwọn ò lè rí nǹkan báyẹn, káwọn continue làwọn ṣe ọ̀ra exit. Wọ́n òde ní nǹkan kan ṣe sí mọ́. Wọ́n lè fi wọ́n popsi mi lẹ́nu yẹn. Ara àwọn tó tún wá bẹ popsi mi gan náà, àwọn kan tún wà lára àwọn tó tún jí owó ọrẹ.
Tán wá ń pèrò sínú ọkọ̀ Jésù.
Exactly, wọ́n ra àwọn, wọ́n ń pè àwọn mugun. Ìdámẹ́wàá tọrẹ táwọn yẹn jí, kí ló ṣe wọ́n tí dọ̀là? Nǹkan kan ò ṣe wọn, kò sí nǹkan kan nínú Báíbù yẹn. Àwọn tó fìyà jẹ àwọn bàbá ńlá bàbá wa, tó fi wọ́n ṣẹrú, tó pa wọ́n nípakúpa, kí ló dé tí kọ́ọ̀sì ṣe máa jà lórí wọ́n tuntun yẹn?
Àwa tá a mọ ìwọ tá a mẹsẹ̀ ní ogun wa ń jà káàkiri torí àwọn pásítọ̀ wèrè.
Àwa ènìyàn ń jẹ, àwa ènìyàn ń jẹ. Ẹ wo ájù, ẹ jẹ́ kí n sọ kí n dúró náà.
Okay.
Pọ̀ lórí platform.
Ẹ jẹ́ mute yín.
Ẹ lè drop mi.
Ok, Crunch Queen, ẹ jẹ́ kí n gbé yín sókè.
Brother.
Mr. Rotimi.
Mo ń bọ̀, Mr. Makinde, mo ń bọ̀, because mo fẹ́ jẹ́ ká dwell lórí ìdí ẹ̀ tí ìdọ̀tí ṣe pọ̀ nínú ara Olúwa tó báyìí nínú gbogbo àwọn story tá à ń gbọ́.
RJ, you see, whenever I come on your platform and you play this audio, I get angry, I get sad. I get angry, I get sad. I wish I have the power to lock up all these religious houses and turn them to industries and to factories. The brainwashing, the decadence is beyond anybody's imagination.
human Comprehension, bẹ́ẹ̀ni.
Look at the voice, look at just another voice note you just played. Compared to the ones we have listened to before, it just cements everything that we've known, that the decadence is mind-boggling.
Bẹ́ẹ̀ni.
The decadence is crazy. These people are beyond shameless. And they will go about laying hands on people, wearing suits, speaking grammar. Anytime I listen, brother, I get angry, I get irritated. Inú máa ń bí mi, I can't, goosebumps máa lé sí mi lára. Láti pé mo wà nínú winter. Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, brother? Where do we begin? The decadence of over 30, 40 years, our parents rotted into this mess. Àwa jára wa gbà ni, we delivered ourselves and we pray that our children do not fall into this. Just listen. Married woman, pastor, GO, owner of churches, they've destroyed so many lives, brother.
Even widows are not spared. It's like they always pray for people's husbands to die.
Nobody is spared. RD. Àgbàlagbà ni o, ọmọdé ni o, even people, even children, girls, 10 years, 12 years, they are not spared. They penetrate anything penetratable. Whenever you play this voice note, honestly, brother, I'm confessing, I get angry and sad. It's a mixture of both. Women, please, please, let's withdraw from these people. Hey, pray in your house now. Hey, Joe, because we are the prey. We are the prey, my fellow women. Please now. These people are just bunch of sakamajes.
Bẹ́ẹ̀ni. It's too much.
These people have nothing. They have nothing to offer us except English and grammar. There's no power in their mouths. They're only after their pocket. They are saving for their children's future. I listened to one of Ivy's video recently. As sad as he was saying it, he was saying we should mention one thing these people have done for humanity. And I responded, nothing, nothing, nothing. The skills they built is not for the poor. Living Faith schools are not for the poor. Redeemed schools are not for the poor. You can't even afford the tuition. The universities they built is not for the poor.
The one Baptist built is not for the poor. You cannot afford the tuition. Their members cannot go there.
At all.
The so-called body of Christ is rotten, is dirty. Where do we begin, my people? I'm speaking. People don't know on this platform. I've been speaking for the past 10 years, but I don't get platform. Wọ́n dàgbà rí ibi tó máa sọ̀rọ̀ ẹ wá ní kí n má sọ.
Wọ́n sú mi.
I've been speaking, I've been questioning. Something is wrong with the ban of Christianism. Even before my husband passed away, I've been questioning it. Mani Ife, something is not right. Mani, something is not right. And when I relocated, I knew, yes, that something is not right. The same people who brought religion to us are advancing technologically. What is wrong with us? I saw a video today in the comment section. I tagged RD. Kids in China.
Bẹ́ẹ̀ni.
Kids in Indonesia Are being taught how to fly rockets.
Mo rí, mo rí.
I had to tag RD. Money RD, brother. Money, look at this video. I had to tag him.
Àwọn ọmọ tí wá wà ní class, àwọn olórí burúkú àṣìírè tó máa máa kíkà bọ̀ wọ́n nídìí lọ ṣe prayer, wọ́n lọ ṣe fellowship fún wọn.
I had to tag Money RD. See this video, brother. Children in China, less than 10 years. I'm talking about 8 years old, 7 years old, are flying rockets, my people.
Bẹ́ẹ̀ni.
We have over 280 listening to me. They are flying rockets. I'm not saying adult, oh, àwọn ọmọdé less than 10. In the same video,
Primary elementary school kids ni wọ́n.
In Nigeria, elementary, thank you, brother. In Nigeria, in the classroom, they were laying hands doing charabarabare, borobo, rabarabare, borobo during class. I had to thank RD. Mélòó la fẹ́ sọ?
Ah.
Mélòó la fẹ́ sọ? See, anytime my brother plays any of this audio, mi lè tàn yín, my people, I get angry within me. I wish I have power. I wish I have, and I pray that one day Nigerians will begin to stand up during church services and moshalasi services and begin to challenge these people openly and tell them, "Sir, that's heresy." I pray that day will come that people will stand up and walk out of churches and say, "Heresy, let's all. This is manipulation. We are no longer falling for it, sir." I pray that day will come, my people. I pray women will stand up and say, "Sir, you slept with me last week." People will stand up in church and point and say, "Ẹ̀yin ni mò ń bá wí, sir, ẹ̀yin. Ẹ bá mi sùn níjẹta," in the church. People will stand up in the mosque and point to Alfa and say, "Alfa, ẹ dákẹ́, ìjẹta, ẹ sì ràgàbò mi." That day will come. That day will come.
If it is not here already, because people are getting sensitized every day.
That day will come. Because they know that the fire is burning. People are getting wiser. They are feeling. I told RD one of my comments, Money RD, they are feeling it.
Bẹ́ẹ̀ni.
If they are not feeling it, they will not come for you.
Bẹ́ẹ̀ni.
If they are not feeling it, they will not come for Auntie Aduke, Auntie Aduni.
Bẹ́ẹ̀ni.
They are feeling it, brother. That is why they are coming for you. They are on TikTok now. Recently, I saw Genesis too don come TikTok. Wọ́n ti ń pọ̀ sórí TikTok. I think mo dúpẹ́, I no dey see Giga again. TikTok, thank you. I no dey see Baba Yeni of Giga again. Tẹ́lẹ̀ wọ́n gbọ́ FYP ni.
Àwọn aṣèré olórí burúkú.
Gbogbo wa mọ́. Now I don see Genesis. So they are coming on the black app. I'm speaking to my fellow women. Àwa náà máa ń rí mú. Before they can catch a man, they've caught 10 women. Please, pray in your house. Deliver yourself. These people do not have any fire in their mouth. The only thing in their mouth is money. The only thing they spew out is Sakamaje, Enenche, Ibiyome, Gbogbo, Oyedepo. They are all after your pockets and whatever you have under your skirts. We will deliver Nigeria. Only RD cannot do this thing. Only Auntie Aduni cannot do this thing. Àjọmáṣe ni.
Bẹ́ẹ̀ni.
Use your platform, use your voice. Save your children. Tell your children they can see God anywhere.
Bẹ́ẹ̀ni.
Tell your sister. Today, I shared more than 40 people. Lórí live tí mo bá yín sọ̀rọ̀ yìí. 40 people I shared to them. I told them, "Come and listen. Come and listen. The rot is too much."
Ó ti pọ̀ jù.
Àwọn ẹ̀pọ̀n oko orí pẹpẹ. It's too much. It's too much. The cultism on the altar is too much. It's crazy. RD cannot do this alone. And it's like every voice note is new, even though it's the same thing. Ó máa tún dàbí tuntun ni pé kí ni gbogbo ìranù yìí gan-an? Kí ni gbogbo ìranù òṣì yìí gan-an? Àwa la máa jàjà yìí. Together we stand, shoulder to shoulder.
Bẹ́ẹ̀ni.
Shoulder to shoulder. This young man cannot do it. Àjọ máa ṣe ni. The wrath is too much.
It's too much.
Sisters, please, I'm pleading with you. Don't go to these people again. Pray your house.
Open your mouth and talk to God. Prayer is discussion. Kí lẹ̀ wá kiri? They will keep sleeping with you. What are you looking for? They have nothing to offer.
Nothing.
All the schools they built, all the hospitals, if they have hospital at all, you cannot afford to go there. It's so expensive. Covenant University is almost ₦1 million per term. How many people per year?
Èló ni mo fi ṣe 5-year course ní UI? Èló ni mo fi ṣe 5-year course?
Covenant, oh God, don't ẹ má tún jẹ́ kí inú bí. You cannot afford it. ₦1 million. It even depends on the course. Social sciences are within that range. Sciences, architecture is one point something million per year. How many of Living Faith members can afford to pay? Kingdom Heritage, that is their primary school. If your tuition is not complete, you cannot go. Your children must stay at home, even if you're a member. The school fees must be fully paid before your child can resume. Same thing their secondary school. University, at a point they said, okay, 60-40, pay 60, then 40 before you write the exam. How many people can even afford that 60%? Nigerians, please be wise. Please be wise. Please, you can see Mercy 2 million. Check, but how many people can afford it? Nigerians, please be wise. This ẹ̀pọ̀ orí pẹpẹ wọ́n ti pọ̀ jù. There are too many. Wọ́n ti ṣebí ti arúgbó gbọ́ ni. Wọ́n ti pọ̀ jù. The occult in religion is crazy. And do you know what? They are passing it to their children because the business must stay in the family. That is the code. That is the mantra. They are forcefully ordaining their sons and their daughters.
That's true.
They are passing it to their wife and to their brothers and to their sisters. The business must stay in the family. Wọ́n ti gbé àwọn òbí wa ní gógó, wọ́n tún gbọ́dọ̀ gbé ọmọ wa ní gógó. They must not carry our children. Our children must not serve their children. That is what I'm saying.
Exactly.
Our parents serve their fathers. We, at some point, we serve their fathers until we delivered ourselves. My daughter, my child will not serve their children. I've made up my mind. And I'm teaching my children, you can see God anywhere. Ọlọ́run original. You know what they preach in Nigeria? Religion of fear and bondage. Tó o bá fi ẹrù sí, wọn ò lè rí èrò. They mix whatever they are preaching with fear and bondage.
Fear and guilt.
If they don't put fear, they will not see crowd. Ẹ jẹ́ n dákẹ́ RG, I don dey vex. I don dey vex.
Ẹ ṣé.
I don dey vex. Thank you, brother.
Apart from the mo ń bọ̀, ọgbọ́n àgbà, mo ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa ṣe ní kọ̀ọ̀kan, mo ń bọ̀. Apart from the unaffordable school fees of these men, do you know that they do not trust the quality of education they give to your kids, even if you either you are stealing money from government parastatals to send your kids there, or you're doing some illegal business, wherever, to make money to send your children to those schools? Even if you're making the money in a legit way, you still send your kids there. Because what there is a question so many of you are now asking: why would the children and grandchildren of these good for nothing entities, why would their kids attend schools outside Nigeria? This guy just graduated from school in the UK, Olukoya's son, but he has school in Nigeria. And so many of you members are not asking the right questions. Why is it that their grandkids cannot come to Kingdom Heritage? That's to tell you that they do not trust the quality of what they are dishing out to you. That's the only explanation. You call yourselves prophets. Gbogbo ẹ̀yin bàbá rádaràda ẹ̀ àtàwọn ìkérégbè. You call yourselves prophets. Of what usefulness is your professing, propheting, whatever nonsense that your nation is in Is in ruins. Ṣebí nínú Bible náà láti gbọ́ tí wọ́n ní wà yẹn wà lára àwọn tán kó lẹ́rú by the riverside Babylon. And we rejoice. Àbáàlẹ̀ ṣe ń kọ́, when we remember Zion and we and carry all the way captive. Wọ́n ní màá yẹn dẹ̀ lọ bá ọba. Ó wá lọ bá bó ní pé ìjọba lè fún mi ní ìwé because I must go back home to build my home. Is it not in the Bible? Ẹ̀yin bàbá Adébóyè and co, ẹ̀ máa travel out. Apart from pé bóyá ẹ fẹ́ wá ṣe àwọn program orí burúkú tẹ̀ ń ṣe káàkiri, kẹ́ ẹ gbà tọwọ́ wọn, kẹ́ ẹ dẹ̀ tún padà. Ẹ̀yin lẹ́dẹ̀ mọ̀ nǹkan tẹ́ ẹ máa wá ṣe l'abroad ní gbogbo gbà. Ó ti yé yín. Ẹ̀yin abaniláyé jẹ́, abaniláyọ̀ jẹ́ yìí. Nàìjíríà yẹn lẹ́wà, ẹ̀dẹ̀ ń gba prophet offering. Yet Ọlọ́run yín, Ọlọ́run òkú, Ọlọ́run amúnisìn, Ọlọ́run orí burúkú tí gbogbo yín ń sìn, tí ò tó ẹyọ kan, Ọlọ́run yín ò tó 0.2 lórí òṣùwọ̀n. Ọlọ́run yín ò pé ẹyọ kan, torí tó bá pé ẹyọ kan tẹ́ ẹ fi mọ̀ sí ọ̀kan, you will stand up to the government of today in Nigeria. Tí Ọlọ́run yín bá pé ẹyọ kan, kí ló ń jẹ́ Boko Haram níbi tí Ọlọ́run ayérayé wà? Ṣe bẹ́ẹ̀ yín lẹ́kọ́ wa lórin Jésù ọmọ Ọlọ́run ìrẹ́lẹ̀ mi máa ní o, ayé fẹ́ mọ èdè, Nàìjíríà fẹ́ mọ èdìdí agbára rẹ o. Ìyẹn já sí wípé ẹ ní ọlọ́ ẹ̀ mọ́ Ọlọ́run. If I be a man of God, let fire fall. Bẹ́ẹ̀ ṣe ń lanu pé kí iná jábọ́ lẹ́nu yín, ẹ̀yin olórí burúkú yìí, hard currency lókù tó tẹ̀ ń pọ̀ lẹ́nu. Hard currency. Bẹ́ẹ̀ ṣe lanu pé if I be a man of God, let fire fall, owó ló ń jáde lẹ́nu ẹ̀yin gbogbo aṣèrè olórí burúkú tí náà mọ̀ jó jó lọ́mọ yìí, tẹ́ mọ̀ pàdánù ọmọ both home and abroad. If I be a man of God, ó ní òjò onírọ̀ ilẹ̀ lọ́dún 3. Nígbà tí wàhálà yẹn dé, wàhálà tó dé bá wọn níjọ́ náà lọ́hùn kò tí ì tó ètò dé bá wa Nàìjíríà lénìí o. Ní Nàìjíríà ní 3 years ago, 2022, mò ń sọ lórí live video báyìí pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ bẹ̀bẹ̀ ṣẹ̀rẹ̀ ni àmọ́ ta ọmọ jẹun. Rárá ni kò lè le tó bẹ̀rẹ̀ Rótìmí, ó ti dé nìyẹn. Gbogbo eléyìí tó sọ tẹ́lẹ̀ ó ń ṣẹlẹ̀, ṣe kò ṣẹlẹ̀? Ẹ dá mi lóhùn. Òbí ò ta ọmọ láti san gbèsè, láti jẹun? Ó yẹ káwa yìí gan mọ̀ gba owó prophet of àwọn tó mọ̀ mí lórí Facebook tí ò tí wá mi rí dìsìn kaná wà ráǹdì ni wọ́n wà jẹ́rìí sí gbogbo àwọn tá a ti sọ 3-4 years ago tó ti ṣẹlẹ̀ báyìí. Ó yẹ kí n mọ̀ gba prophet offering. Ẹ wá ń gba prophet offering, olórí burúkú yín, kò sí kankan tó lè dúró síwájú gọ́ọ̀mẹ̀ntì wípé if I be ṣe. Ẹ lọ ka story yẹn dáadáa. It was even the king that first give another name, another nomenclature to Elijah. Ó ní, "O ye troubler of Israel, O ye troubler." Ẹ̀yin bàbá Adébóyè, even gan ìfẹ̀wàrà ò mọ pa yín, iná lásán ẹ̀ lè ṣe fún fẹ̀wàrà lẹ́yìn farm yín níbẹ̀. Ẹ̀dẹ̀ ń gba prophet offering. Ṣé Elijah ṣó ń gba offering gbà yẹn? Elisha gbà tó ya aṣọ tán lára Elijah, he became a problem solver. Problem alákọ̀ọ́kọ́ kó tó kọ́kọ́ bá wọn sọ, wọ́n ní omi yìí ń sun kíkorò, ó sì ń pa àwọn èèyàn. Ó ní ẹ bá mú gbá, ẹ bá ń bu iyọ̀. Wọn mọ̀ ló ṣe sọjú, wọn mọ̀ ló ṣe fasting and prayer 80 100 days tẹ́yìn bàbá ìfẹ́ ń ba ayé àwọn ọmọ Nàìjíríà jẹ́. Wọn mà ló ṣe 24 day program. Olórí burúkú, ẹ̀yin olùṣèrà dáadáa, wo bẹ́ẹ̀ bá yé Nàìjíríà jẹ́. Wọ́n ló dẹ̀ da iyọ̀ sómi, omi yẹn bẹ̀rẹ̀ sí ní sun dídùn. Àbí mi ìka dáadáa ni? Wọ́n tún wá ní pé wọ́n ń gégi, wọ́n fẹ́ ṣe tent, àáké tó jábọ́ sínú omi. Wọ́n ní ibo ló jábọ́ sí? Olúwa bá mi rìnrìn àjò, Ọlọ́run bá mi rìnrìn àjò, Olúwa bá mi rìnrìn àjò, kọ̀rọ̀ mi kó dayọ̀. Ẹ wọ́n ló gé igi, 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 ó dẹ̀ jù síbi tá àké jábọ́ sí, àké sì léfò. Ẹ̀yin bàbá Adébóyè, ẹ dúró náà, ẹ má bínú o. Owó yìí, owó àti ọrọ̀ ajé yìí, ṣé àbó níbi tẹ ṣé tí ó la fẹ́ fi gba ẹ̀mí wa là ni, káwa náà lè tètè lọ jára mọ́ṣẹ́? Irú èmi tí mò ń ṣiṣẹ́ ẹyọ kan, kí n lọ wáṣẹ́ kejì, iṣẹ́ kẹta, kí n yé fọwọ́ márùn jẹun mọ́, torí márùn mo sì fi ń jẹun báyìí, kí n yá reduce ẹ̀sẹ̀ ẹyọ kan, torí ọ̀rọ̀ yín ò yé wa mọ́ ní Nàìjíríà. Àwọn kan máa ní Rótìmí ṣáwọn níjọba ni, ṣáwọn ní kinní kan ni. Torí yín bá pé ẹ̀ ní béèrè question yẹn lọ́wọ́ mi, torí pé yín náà lẹ́lọ́ lẹ́bọ̀ lẹ́ni pé aṣọ tó bá kángun sí eégún náà ń pè ní jẹ́pẹ̀. Àwọn bàbá ẹ̀, gbogbo àwọn pastors yìí, pẹ̀lú gbogbo ariwo ibi tọ́lọ́hún ò gbé wọn dé tán, gbéra wọn débẹ̀ láì ní humility, òun ló jẹ́ ká máa wọ́ wọn lẹ́nu ẹ, òun ló jẹ́ ká máa wọ́ wọn lẹ́nu. Kàn síbi táwọn kan táwọn ò kàn kí wọ́n láǹfààní ilẹ̀kùn tẹ́lẹ̀ kan tí yà ń jẹ àwọn ọmọ Nàìjíríà, máa wá máa kó wọn jọ kán máa pray. Gbogbo ẹ̀yin bàbá ẹ̀sẹ̀, mo tún sọ lẹ́ẹ̀kan ṣiṣẹ́, gbogbo bíkíbi tẹ́ ẹ bá ti ń ní ayọ̀ tí ayọ̀ ń jáde fún yín bẹ́ẹ̀, ìkorò ó mọ̀ sun títí ayérayé fún yín bẹ́ẹ̀. Tí òkú bá mọ̀ ń bojú wẹ̀yìn tẹ́ ẹ bá lọ tán, ẹ mọ̀ bojú wolẹ̀ wo àwọn ọmọ yín nínú ìbànújẹ́ tẹ́ ẹ dá àwọn ọmọ Nàìjíríà sí. Ní gbogbo ẹ̀yin bàbá ẹ̀ pátá ní ìyọsọ, kì í ṣọ̀rẹ́rẹ́ ẹ mi ìyọsọ rárá, ìkorò ó mọ̀ sun jáde fún yín bẹ́ẹ̀. Kí ló dé? Kí làwọn ọmọ Nàìjíríà ṣe fún yín? Ẹ wá ń gba prophet offering, kátó wí kátó fọ̀, ẹ ti fi prophet sẹ́yìn orúkọ yín. Kátó fọ̀, wèrè kan náà tún lọ sí Jordan, ó lóun pé òun pe àwọn áńgẹ́lì sọ̀kalẹ̀ pé kí wọ́n lọ attack àwọn Yemọja. Ṣé ẹ rí pàtí ya wèrè Nàìjíríà? Ẹ wo public disgrace tẹ́ jẹ́ fún wa Nàìjíríà. Ẹ̀yin gan ẹ ló yẹ kí EFCC àbí FBI kan mọ̀ wá káàkiri. Kọ́mọ Nàìjíríà ló ń lọ sí Jordan, òun lọ pé àwọn áńgẹ́lì sọ̀kalẹ̀ pé kí wọ́n lọ. Ta ló dá àwọn tó wà nínú omi? Ẹ̀yin mọ̀ Ọlọ́run tí Ọlọ́run ti tiẹ̀ nìkan ló fi wípé jọ́ lọ́run. Ó wá lọ disgrace àwọn tó wá wà níbẹ̀, wá wò pé àbẹ́ àṣeèrè ni bàbá àbí kán pé 911 fún ni. Ó wá lọ síbẹ̀, mo pe àwọn áńgẹ́lì sọ̀kalẹ̀ kí wọ́n lọ sínú omi, kí wọ́n lọ ṣe kí ni, and I held my head. Ẹ̀ ń tàjọ wà ní ibi iṣẹ́, colleague mi yẹ pé, "Daniel, are you okay?" Mo ní bẹ́ẹ̀ ni, mo wà okay, mo ń retí kán tó pè wá sẹ́nu iṣẹ́ ni. Ibi iṣẹ́ ni mo àti mo ti kọ́kọ́ rí fídíò bọ̀bọ̀ yẹn. Ṣé nǹkan tẹ́ ẹ̀ ń fi àwọn ọmọ yín sílẹ̀ fún lélẹ́yìí? Wọ́n dẹ̀ ti ń groom àwọn ọmọ yẹn by saying that they are conducting special programs for them. Kí ló dóbò sí? Kí ló la ẹsẹ̀ lẹ́fọ̀ọ́ kó sígbà tó mọ̀ pé ò lè tọ́ ọmọ? Ẹ jẹ́ àkọ́kọ́ bára wa sọ̀rọ̀, because ó yẹ káwa gan fúnra wa mọ̀ bára wa sọ tọ̀rọ̀ báyìí. Kí là ń dóra wa sí tá à ń bímọ nígbà tá a mọ̀ pé àwọn olórí ibú ìlà máa fọmọ sí lọ́dọ̀ kan mọ́ bá wa tọ́ àwọn tí ó lè dá tọ́ mọ́? Àbí ìyá Adébóyè àbí Mrs Adébóyè, Folúkẹ́ Adébóyè kan ló tọ́ Lékè Adébóyè tó pe àwọn ẹgbẹ́ bàbá ẹ̀ ní goat? Tó bá yẹ ẹ̀yin olórí burúkú pásítọ̀ máa ní pé mò ń bú àwọn àgbàlagbà. Kí ni Lékè wá ju èmi àti Lékè wá jẹ́gbẹ́? Ẹ̀yin olórí burúkú kankan máa sọ pé Adébóyè ẹgbẹ́ grandpa tèmi. Mo rò pé ẹ fẹ́ ṣòfò dànù, mo rò pé ẹ fẹ́ rìn lọ. Èmi àti Lékè wá jẹ́gbẹ́. Ọmọ tí wọ́n tọ́, Lékè tán tọ́ tó jáde lábẹ́ bàbá yín nínú Olúwa, òun ló pe àwọn èèyàn ní goat ní 3-4 years ago. Ó pe àwọn pásítọ̀, àwọn ẹni àmì òróró. Ẹ̀yin pásítọ̀ lórí burúkú tẹ ní mò ń bú àwọn àgbàlagbà, ẹ máa jáde ńgbà yẹn. Ìyẹn lẹ fi máa mọ̀ páyé yín ti bàjẹ́ tí ò ní látúnṣe. Ẹ̀yin olórí burúkú yìí. Ó pe àwọn pásítọ̀, bàbá ẹ̀ ló dòròró lé wọn lórí. Tó bá yẹ máa ní, "Touch not my anointed and do my prophet no." Àwọn tí bàbá ẹ̀ dòròró lé lórí, ṣé wọn kì í ṣe anointed? Ẹ̀ ní ṣoríire, ẹ̀yin olùṣe olórí burúkú. Mo mọ̀ pé wà ní FIP, ẹ mọ̀ wò mí. Tí ẹ bá ní ẹ̀rí ọkàn, ẹ padà lọ sínú kọ̀rọ̀ yàrá, ẹ lọ́ mọ̀ sunkún kíkorò, torí korò yín ò ní tán láyé yẹn àfi tẹ́ ẹ bá ronú pìwàdà. Ẹ̀yin olùṣe olórí burúkú, Awíkókó nìkan lẹ lè wá bá pé ó ń sọ̀rọ̀ sí wọn anyhow. Irun funfun orí wọn ṣó ṣe fi tọrọ ni? Ṣé irun funfun orí àwọn bàbá Adébóyè ṣó ṣe fi tọrọ? Ọlọ́run má jẹ́ ń dàgbà yà, kàkà tí máa fi dàgbà Tí ò ní láàánú àwọn ọmọ tó wà ní àyíká àti àyídá mi, kélédùmarè máa mú ẹ̀mí mi. Ó yẹ kí wọ́n ti mọ̀ tọrọ kú. Ó yẹ káwọn gan fúnra wọn ti mọ̀ tọrọ kú tán bá lójú tì. Wọ́n lágbó òkè wà lọ́jà kò rí ọmọ tuntun wọ ọmọ tuntun, ọmọ ọdún 1 ti ń ya wèrè ní generation wọn. Nígbà tí ó bá sóúnjẹ àbá àti máa ju ọmọ nù. Ṣé àti ráwọn àbí tó bímọ tó ń ju ọmọ nù ní Nàìjíríà lẹ́nu? Adẹ̀ ní prophet olórí burúkú, gbogbo yín pera yín ní prophet of God. Àtẹ̀yìn àti God yín tẹ̀ ń gbé káàkiri yẹn, iná ọmọ ọdún yẹn mọ̀ rìn rá ni. Ẹ̀yin olùṣọ́ lórí burúkú aláyébá, àtẹ̀yìn àtọ́lọ́tẹ̀ ló pè yín káàkiri ẹ̀ tí ì ṣe Ọlọ́run òótọ́ yẹn, ẹ̀ẹ́dọ̀mọ̀ kànbánújẹ́. Ẹ̀yin olùṣọ́ lórí àti pé Ọlọ́run yín níjà ẹ̀ rí gbé jáde wá confront wa. We have challenged your gods. I will never worship man-made God. Tí man-made God gan bá ráyàn mú lórí omi, ṣé kò ní wọ́ lọ? Ọlọ́run yín ò lè wọ́n fi joyè àwòdì, kò lè gbé nǹkan kan. Ẹ̀yin olùṣọ́ lórí burúkú, lẹ́yìn owó, owó náà ló kàn. Mi ìdẹ̀ rí yín bá wí. Àwọn wèrè oníṣẹ̀ṣe tó ń ṣe fún yín ni mo rí bá wí. Ẹ̀yin olùṣe aláyébàjẹ́, wo bíi tí Nàìjíríà ládùúrú prophet ta ni, ládùúrú prophet ta ni. Ok, ẹ jẹ́ fún wa lélẹ̀. During the challenge between Abraham and God concerning destruction of Sodom and Gomorrah, ó ní tóun bá rí 80, òun ò ní pa wọ́n run. Abraham lọ, ó lọ wá 80. He came back, he said, "God, I couldn't get 80. What about 50?" "Okay, if you find 50, I won't destroy them." He went, he couldn't find. Títí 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 tó fi dórí ẹyọ kan. So does that mean that that God ten preach tẹ fi ń dẹ́rù bà wá cannot save us because we cannot find one righteous person in Nigeria, one person that will stand up and call a spade a spade? Olórí burúkú ni gbogbo yín, àṣírí olóòórùn nìyí. Ẹ̀yin olùṣe aláyébàjẹ́.